Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Wọ́n ló béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí ọmọ yẹn Ní sùúrù, ah, wọ́n ló wọ́n fẹ́ ká gbọ́ tiẹ̀ ń sọ.
Olórí burúkú Kàrímọ́ náà ọ̀kan náà ni wọ́n.
Gbogbo wa mọ̀ pé Kàrímọ́ ń ṣe kìíní tẹ́lẹ̀ náà, but whatever tó bá sọ.
I'm trying to explain to you why Sento Isabella mentioned that.
I was Àdùkẹ́ July last year. And Muiwa ni wọ́n ń pe orúkọ PS Muiwa.
Ìgbà tó tó cast gan ni Múyìwá yẹn gan náà. Ìgbà tó tó cast náà ṣe ni Múyìwá.
Òun náà ni Muiwa ló ń pè. I was on Àdùkẹ́ platform that time ní July ní last year tí mo bá sọ̀tọ̀rọ̀ yẹn.
Olúwadámi sí tó téèyàn kan bá ń sọ̀rọ̀ ẹ̀ sí tó gbọ́ tí o dẹ̀ wá gbọ́ tó dẹ̀ wọ́n ló wá sọ pé à, ìwọ tó dá sọ̀rọ̀ yẹn tó sọ pé kinní kan Sẹ́ńtómi ló ń sọ̀rọ̀ lọ́dọ̀ Àdùkẹ́ náà jìjọ ń sọ̀rọ̀ náà ń try láti cover láti support chairman, and she heard it. Gbà tó dẹ̀ wá sọ́dọ̀ Kàrímọ́ lẹ́ni tí yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ní òun wá sọ̀rọ̀ pé ìwọ Sẹ́ńtómi, mo gbọ́ gbogbo tó sọ o, báyìí báyìí ló sọ nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ kòkó tí ẹ fẹ́ sọ. Kàrímọ́ ló wá ti ọwọ́ bọ̀ lẹ́nu pé sọ ohun tó ṣẹlẹ̀ sí ló wá fi sọ incident yẹn. Kàrímọ́ náà dẹ̀ sọ pé à, òun sọ́rí, òun náà mo lè fi nǹkan bẹ́ẹ̀ yọ ẹ o. So tó dẹ́ nìyẹn. Kàrímọ́ ló tún wá béèrè pé
Ọmọ ló kàn pé ọmọ ló pé ọmọ kì í ṣe pé ọ̀rọ̀ rẹ, ọmọ ló pé.
Ẹbí iná ọ̀rẹ́ ẹ̀ mo ní Èmi ò sọ pé ọ̀rẹ́ ẹ̀ ṣe àmọ̀pọ̀ ọmọ náà làwọn kan pè bọ́ Olúwa dára sí mi ló ń sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́.
Ẹ lọ tún pè dáadáa.
So èmi ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa, but ìgbà tí Kàrímọ́ kọ̀ ní à, èmi náà bímọ, mi ò fi yọ ẹ́ o, báyìí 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 ìwọ náà ṣe.
Ó dàbẹ̀ ní pé Bella yẹn ó wá sí Nàìjíríà of recent.
Ẹ Amẹ́ríkà.
Sọ pé gbà tóun settle ẹ, ó lóun settle àwọn scores kan pẹ̀lú àwọn family àbí something like that.
Bella ló sọ òun pẹ̀lú àwọn family tó mi.
Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn Olúwa dára Àwọn ò sọ
But Olúwadára sí mi, this first time you climb my you climb me o, this my mommy GP. Olúwadára sí mi, first time tó wá sókè lélẹ́yìí o. Ta lẹ́ni yẹn?
Mo fẹ́ kí Isabel Olúwadára sí mi understand why Bella mention Sentomi.
Wọ́n lè wọlé yẹn làgàtà nítorí Ọlọ́run.
Olúwadára sí mi ó lóun gbọ́ tó sọ lánàá lọ ọ̀rọ̀ yẹn ṣe kọ́ ló ṣe kọ́ mọ̀.
Wọ́n wíwá sí wọn làwọn pa mí.
Wọ́n wá Kàrímọ́ wá béèrè pé àwọn olówó beneficiary, ó wá ní Àdùkẹ́ ni first beneficiary pé kinní kan ló wá fi mention òun yẹn, wá ní àwọn mélòó ṣọ́tù kù ló wá fi mention Sentomi náà kọ̀ọ̀kan.
Ṣe rí lọ́rọ̀ chairman, kò sí bó ṣe lè máa cover bó ṣe damage.
Olúwadára sí mi máa ń sọ máa blame.
Mo sọ kankan lórí ìtàmọ̀rí bíi, let me tell you something, àmọ́ mi Bọ̀sùnbọ́lá gan wà bí nobody tó lè ṣe damage control kan tó wà lẹ̀, and kò sí bó ṣe lè threaten Isabella, because the time tí voice note yẹn, tẹ́ bá gbọ́ kinní tó ń jáde, content tó ń jáde lẹ́nu Isabella, Isabella is already depressed and chairman dẹ̀ lo vulnerability ẹ̀ ní. Ó dà pé àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀
Bella ti sọ, ó lóun ti gba doctor's report. Ó ti gba doctor's report.
Àmì mọ̀ Yẹn ó ní date, ó lè ti ní, ó lè ti wà, ó lè gbọ́, ó lè wà lórí medication that time tí chairman bá sọ̀rọ̀. Agége Mútọ̀ Road, Lukman Alájọ Fẹnuwú gate. You know you can see you don't give her your consent to bring your noodles. Ace, we can listen to the voice note and the nǹkan tó ń jáde lẹ́nu chairman, ó take vulnerability ẹni ọmọ yẹn dẹ̀ sọ pé please.
Jerry Bella Jerry Bella ó lo gbogbo wọn ni, ó lò ó lò ó.
Ẹ̀yin tẹ́ mọ̀ lórí ti TikTok, ẹ̀yin Facebook, àwọn ará Facebook ni wọ́n ẹ̀ chairman ẹnìkan wà chairman, ẹnìkan wà Isabella.
Ó smart ju
So chairman yẹn ó ní Isabella ní the press tó ti yé yín.
I'm not happy.
So chairman take advantage débi pé ó wá ń pè ní video call, wọ́n jọ ń ṣe fídíò ara wọn, ó ń ṣò ìhòòhò ara wọn, ó ń ṣò okó, ó ń ṣò gbogbo ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o.
Ẹ wá blame Isabella, ẹjọ́ obìnrin ní oṣù wa o.
Jẹjẹjẹjẹ.
Àwọn tó sọ̀rọ̀ sí bàbá tí bàbá ò ṣe, chairman yìí kọ́ ló dá gbogbo ti wà náà.
Ó jẹ́ pé ẹ̀mọ̀ kan tó ń pè ní kinní tó ti wà lórí ó ti ní di ó ti lọ gba anti disceptive.
Ẹ wá sọ pé Isabella ṣe
Alá àti díẹ̀ chairman àtàyà Yínká Adé kán gbé kinní kán gbé nùdù bàbá síta, àwọn wèrè.
Ó ti sọ, ó ní tó bá Ó ní bọ́sù àti tó.
Nǹkan tó ń ṣe wọ́n náà fi orúkọ ẹ lórúkọ.
Ṣe belief kan ní ni.
Àwa mọ̀ pé wọn ò ní, but àwa ń challenge wọn ni, àwọn ló ń gbẹ́nu sí.
We challenge them. They should bring it out.
Wọn ní kòkó lórí burúkú lọmọ àyínká olórí burúkú tó ti lo cream tán yàrá bó ló
Kò tí ẹ̀ sí tó kàn wá. Àwọn lọ sọ, we challenge them.
Ọmọ tó ti ya wèrè.
Bọ́n ṣe gbé títí wọn síta yìí.
Chairman.
Justice, justice.
Chairman, tẹ bá wà bíbá, ẹ send request kẹgùnkè.
Níbo?
Ẹ lè wá ṣàlàyé títí yín náà. Ṣe mọ̀ pé Isabella ti lọ ṣàlàyé, àwọn èèyàn dẹ̀ wà bíbá yìí tí wọ́n fẹ́ gbóhùn yín so that kí nìyẹn lè lọlẹ̀. Chairman, ṣó ti yé yín? Ọmọ Ìjẹ̀bú ni yín.
Tó lọlẹ̀.
Tó ti wà lórí òfurufú.
Lọlẹ̀, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Forever ni.
Bọ̀ ká má parọ́, àwọn mi ò lójú sí láyé o.
Ẹ̀yin lè jẹ́ kẹ́ ẹyẹ ẹyẹ náà, ẹ jẹ́ kí chairman wá nìyẹn. Chairman wọn ní ẹ̀yìn.
Forever is a deal nìkan tó wà lórí atẹ́gùn.
Àwọn bàbá ọmọ mi ò yẹ kán yìnbọn pa wọn ni.
Ó ń gbóná fẹlifẹli.
Wọ́n kò máa dojú tọ ọmọ owó tẹ̀ tó bàbá olórí ibú tó ti lo cream tí mo rókò wọn ti ń sepin lórí òun.
Ẹ̀ kíní yẹn dàbí, ó dàbí ẹnu ẹlẹ́dẹ̀ olófo.
Ìpín tún ni mo lọ wò ó àti àtẹ̀sẹ̀ ilẹ̀ tẹ́ rántí sí máa gbà.
Ọlọ́run, bàbá ọmọ mi ò yẹ kán yìnbọn pa. Tẹ́ pé mo bá ní Ọlọ́run tẹ̀sí tẹ̀ ní bàbá mi, tẹ́ pé mo bá ní wọn bàbá ni màá yìnbọn pa ni.
No, ẹni wọn bóra bóra bóra.
Ìní gba permission.
Kò dé sàlẹ̀.
Lè lé.
So gbogbo yín sì ẹ bí ní pé bíá chairman jẹ̀bi Isabella torí pàjọ woman supporting woman, àbí?
Èmi ẹ sọ̀rọ̀ wọ́n máa sọ, èmi ò support Isabella. Tẹ́ ẹ rí inú ọ̀rọ̀ mi, support kankan ní gbogbo wọn o, wàláì. Ṣùgbọ́n ká pa tẹ́lẹ̀ kí ni kí lẹ ń bá kiri tẹ́ fi rí dínkù ara yín dé pẹ́ sí kámẹ́rà down. Wọ́n ní ẹni tó bá ní kíní àwọn náà Yorùbá mo fẹ́ pòwe. Oh God, mo fẹ́ pa fuck. Ah, ẹni tó bá ń ṣiṣẹ́, ẹ jẹ́ ń sọ ní normal ilé pòwe bọ̀, ẹ jẹ́ ń sọ mo nǹkan tí mo fẹ́ sọ. Ẹni tó bá ń ṣiṣẹ́ bí kò kí against ẹlòmíì. So àwọn olórí burúkú yìí, especially bàbá abójú yẹn tó bó áǹkùn wọn dúdú tí ẹ tó bàbá, ah, bàbá yẹn ló dùn mí jù, bàbá yẹn ló dùn mí jù.
Tó bá wà lọ́dún bí báyìí, òun àti Ayat tó bá ń bú bàbá Mohbad báyìí, ẹ má rò pé òun ló
Sakuma. Ó tẹ̀ tó bàbá tó wá move closer to that man.
Àwọn wèrè.
Ẹkùnlé ẹni lọ̀tẹ̀ ní gbé o, ẹkùnlé ẹni
Nǹkan tí mo béèrè ni pé ẹni tó yà sọ pé nǹkan tí Isabella ṣe yẹn ó dáa fún chairman láti gbé pọ́nrán chairman síta.
Ṣẹ́ẹ̀rì, kò sí ní tó kàn wá, but kò séèyàn kan tó fẹ́ threaten ọmọ yẹn ní voice note tẹ́mi gbọ́ yẹn. Ọmọ yẹn win wọn for that voice note between her and chairman, that boy mi lè pe kò ṣí àkankan, that Adéwálé boy.
Tí bí ṣe bá ẹ mi sẹ́ẹ̀rì.
Kò lè win.
Kí wàhálà.
Adéwálé ò lè win.
Mo ṣe rí tí bàbá tiẹ̀ lè mú Bella ẹ̀yìn Isabella ẹ, èmi ò ṣe woman support mo ta n kì í support olórí burúkú ẹ̀dá number one n ní support rẹ̀, but number ah tẹ́lẹ̀ ikú àwọn máa yẹn wọn ò ní ọpọlọ, wọn kàn dàgbà lásán ni, wọn ò dánú àfi kọ́ máa hó olórí ibú. Bí ẹ Olórí burúkú ọmọ apáńpá.
Chairman, ẹ máa bọ̀ lókè. Chairman, ẹ send request kẹ́ wá sókè.
Sísá fún mi jàre. Apáńpá yẹn mò ń sọ ní òyìn tó sọ pé àwọn fẹ́ mọ control bàbá Mohbad, àwọn fẹ́ mọ correct bàbá Mohbad. Mò ń sọ bẹ́ẹ̀ ipe tẹ́ni tó bá fẹ́ correct yẹn báyìí, wọ́n máa lọ́pọlọ, because àwọn people yẹn tó náà fẹ́ correct bàbá, wọ́n fẹ́ máa ẹ bàbá ò kì í gbọ́ ẹ, wọn kì í gbọ́ kínní, wọn kì í gbọ́rọ̀.
Chairman, ẹ má tijú, gbogbo wọn tó wà níbi tí lóko yín, wọn lóko yín súnkì ojú kékeré báyìí lọ. Ẹ má tijú, ẹ má bọ̀.
Mo sọ ń jọ yẹn fún apáńpá, tẹ bá fẹ́ control yẹn yín gangan, ẹ máa lọ́pọlọ yín gangan, ẹ ní ọpọlọ rárá.
Bàbá òṣèlú gbọ́rọ̀.
Olórí Stone.
Ẹ ní ọpọlọ rárá.
Oko ti ṣàbàṣàbàṣàbà ní orí TikTok o. Oko chairman ló ń gbé káàkiri báyìí o. Oko yẹn súnkì, chairman wá ń release.
He look irresponsible man.
Ẹ wá ń tí o.
Chairman orí fóònù ní o, chairman ń wọ̀nyí, ó dẹ̀ release báyìí.
Even through his glasses, ẹ mọ̀ pé ó wà is a someone that is a sadist, that Kuma.
Ẹ ń tí owó kan bẹ́ẹ̀ lá.
Ẹ aristocrat àbí wo?
Kuma, ẹ mọ̀ pé kò náyọ̀.
Sẹ́ẹ̀rí, ẹ wò, ẹ ní jẹ́ sẹ́ẹ̀rí alẹ́ àná tí cupcake àbí spicy gist, ẹ lọ open life ọ̀dọ̀ yín, mo ti lè ṣe wàhálà tí mo fẹ́ ṣe yìí. Alẹ́ àná tẹ́ sí life yìí lè sọ̀rọ̀ lẹ́jú sún gbọ́dọ̀ wá bí wàhálà tó èmi serious.
Ẹ ṣe violent, ẹ jẹ́ ká rí sí, ẹ ṣe violent, ẹ jẹ́ ká rí, ẹ ṣe, ẹ jẹ́ ká rí.
Ń fọ́ mi ní orí. Àwọn people yẹn wọn ò ní ọpọlọ rárá. To start with, Isabella ẹ̀ tí okó wọn Bella. Ah, eh, ìgbà tí mo lọ wo kíní yẹn sá, kíní yẹn kàn irritate mi ni. Ṣé gbèrè gbẹ́kunlé mú báyìí kankan náà báyìí? What the fuck?
Àti pé àwọn ẹni tó sọ pé àwọn jọ ń gbé tọ́jọ́ ń sùn, wọn ò gbádùn ara wọn. Gbogbo
Wọn lóbìnrin lé ni.
Gbogbo ẹnu tó bá ní ìwọ kúmà.
Olóńtó lórí ikú chairman yẹn, ó ṣe ó tún yáwó ó tún yáwó NGO, ó tún lọ fi ṣèyàwó.
Ìwọ dá bọ ikú Ẹ wo, kò tiẹ̀ ṣẹ́rí tí chairman yẹn, chairman sì ní àti díẹ̀ ṣẹ́rí kúmà.
Àti olórí ibú wo?
Olórí ẹ èmi á sọ ní tèmi mọ̀ torí nípa Gùrẹ́sì, òun nìkan nígbà tó fẹ́ bú ó ní má ó ní má sọ bẹ́ẹ̀.
Ẹ̀tọ́ náà ló ṣe kó gbé bẹ́rẹ̀ sí ọmọ ọmọ inú ẹ̀.
Ó gbàdúrà fún Gùrẹ́sì bọ́ kúmà kò sí ọ̀rọ̀ tí kò sọ lórí Gùrẹ́sì. Ẹ jọ
Ẹ ṣàfẹ́ ẹ ṣàfẹ́ jẹ́ kíkú ẹ̀ chairman wá bíbá ẹ fẹ́ tọ́ jẹ́.
Ìdí náà láyé wọn fi ayé wọn fi bàjẹ́ ni. Ayé wọn farabalẹ̀ bàjẹ́ ni.
Ah, tó bá yẹ pé ṣé máa bá ó gbàdúrà fún Gùrẹ́sì, wọ́n ṣe dáadáa gbà yẹn.
Ní mi fẹ́ jẹ́ kí chairman wá. Ó ṣe
Ah, irọ́, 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 ah, ó gbàdúrà fún Gùrẹ́sì, èèyàn wa.
Àní Sakuma yẹn lọ̀rọ̀ wọn tẹ̀ ń dùn àtijọ́ ìmọ̀ wọn gbé wọn ṣépè ní sẹ́ẹ̀. Èsì èsì mo ṣe gbé Sakuma yẹn ṣépè ní gbogbo tó bá ti pàdé wọn. Mo ti pàdé wọn face to face, mo sọ fún pé lórí ní alábòsí ní ẹ̀ ní ọpọlọ rárá ẹ̀ kàn dàgbà lásán Wàláì, mo sọ fún wọn rí bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi Ọláyínká, mo rí yín.
Ló fò ó ṣojú
Mo lẹ́ẹ̀kan dàgbà lásán ni ẹ̀ ní ọpọlọ rárá rárá, ẹ̀ kàn mọ́ tẹ̀bí olórí ibú ni.
Ṣe bí dáta Adéwálé òun tiẹ̀ sì jáde, kó má bọ́ síta, that boy bọ́ta kó wá
Mo lè bọ́ta, ó
Adéwálé kò kó sùn látànà, kò lórun sùn ó.
Kúmọ̀ pátá pupa.
Kò lórun sùn látànà.
Chairman, mo cover yẹn, máa bọ̀.
Àwọn ọkùnrin ẹgbẹ́
Ẹ jẹ́ chairman, mo fẹ́ gbé z kí z kọjọ sílẹ̀, z kọjọ, mo ń bọ̀. Ó yá, chairman.
Olúwadára sí mi.
Ẹ send the request.
Ẹni tó bá ń ṣe
Ẹ gòkè.
PRO nígbà tí Bukky Jesse gbé picture ẹ̀ síta ń gbà yẹn pé ah, ó ti fẹ́ kú o, ó ti fẹ́ kú o, ó ti fẹ́ ṣe kíní, ẹ̀jẹ̀ ni òun dàbà ẹ̀ ó jẹ́ kó tún bá pariwo kiri pé kán má ba
Àlọ́ lòun ò lè kú mọ́ ní ìsìn olóhùn tí mo ṣe mi dàgbà náà ni mò ń gbọ́ lálẹ́ àná ń sọ̀rọ̀. Ó yẹ òun tí mo ṣe mi dàgbà
Kẹ́ni yẹn tún
Ẹ má gbàgbé, ẹ bá mi kí ẹsẹ̀ lókè o, ẹ bá mi kí ẹsẹ̀.
Ìyàwó lé tó
Òkú ẹ̀bà ní mọ́mì wọn.
Ìyàwó.
Ẹ bá mi kí ẹsẹ̀ o fún ti mọ́mì wọn.
Ìyàwó sí ìyàwó ni.
May mama so rest in peace o.
Ẹ àlùjọ náà.
Ẹsẹ̀ lùsì màmá ẹ̀ o, màmá ẹ̀ kú lánàá. Ẹsẹ̀ ti pààyẹ́ ẹ̀ jẹ́.
Ẹ kọ́ lẹ̀ mọ́.
Bó tiẹ̀ lọ́wọ́ ẹ jẹ́ àpé ibùsọ̀ ti kú òbí ẹsẹ̀, ẹ padà wá wá pàyà yóò ti pàyà wọn jẹ.
Ayé ẹ̀jẹ̀ á.
Òkú ẹ̀bà ni màmá wọn ò ṣòfò ọ̀fọ̀ o.
Ẹsẹ̀ ti pààyẹ́ ẹ̀ jẹ́ o.
Ẹ̀bà kọ́ o, sẹ̀mó ni sẹ̀mó àti
Màálù ni o.
Welcome
Kí wá ń sàlẹ̀, ẹnìkan kí wá ń sàlẹ̀.
Àbí chairman ló kí wa?
Tip top, tip top. Tip top náà kù máìkì wọn sọ pé ká sùn.
Àbáyá chairman.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ah, TikTok, ẹ má
Mummy etí, ẹ kúrọ̀lẹ́ mà.
Mama T nìyẹn.
Mummy G babe.
Òun ló ń jẹ́ mama T.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ béèrè mi.
Mo kú
Bẹ́ẹ̀ mi lọ last week Thursday. Kò sẹ́ni tó kí mi.
Àwọn èèyàn kí àwọn èèyàn kí
Ó dùn mí o.
Àwọn èèyàn kí ní oṣù mi.
Mummy Bọ̀súwálá, ẹ kúrọ̀lẹ́ mà.
Ah, TikTok lẹ wá lọ láti jọ.
Kọ́lẹ̀ máa o, ẹ̀yin náà ti wá porúkọ dà báyìí tẹ́ pàwọ̀dà.
Yes, ma. Mo máa ń wà
Mama T nìyẹn, òun ló ń jẹ́.
Mo máa ń wà lọ́dà comment section náà.
Mama T. Ẹ mọ̀mí ẹgbẹ́ tí mo gbó wọn.
Ó ṣe mama T oní tírí sọmù o.
Mo wà bí látàárọ̀ gan.
Ó ń jẹ́ mama T.
Náà mo fẹ́ sọ pé sáà mọ̀ pé mama tí àwọn kan mama tí kò tẹ́ tádẹ̀ wọ́n ti bá wọn.
Ẹsẹ̀ ti padà, ẹsẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Ẹ ṣe ọ̀pọ̀ ọdún.
Ẹsẹ̀ ti padà o, ẹsẹ̀ ti padà.
Àmì o.
Ẹ bá a kí wọn o.
Àmì.
Ẹsẹ̀, ẹ bá ẹ unmute kẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe ẹ pẹ̀lẹ́ ti màmá o, Ọlọ́run foríjì wọ́n o. Ẹ ṣe ẹ pẹ̀lẹ́ ti màmá o, Ọlọ́run foríjì wọ́n o. Ẹ ṣe ẹ pẹ̀lẹ́ ti màmá o, Ọlọ́run foríjì.
Drop ẹsẹ̀. Ẹsẹ̀ kó padà wá.
Network ẹsẹ̀ yìí wọ́n ń là.
Mummy Jíbèbù Mummy Jíbèbù tó hàn ní máìkì wọn ni òun ló jẹ́ kó.
Yá mi
Òótọ́ ni.
No, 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 no.
Mọ̀mí ṣé mi wá.
Since mummy jí bèbí ẹ̀ náà hó máìkì wọn sì tí ó hó then mummy ẹsẹ̀ yẹn ni network wọn dà.
Àbúrò kó fẹ́ sọ pé mi nìbá ní kó lọ mú gbé bọ̀dẹ́ ẹ yọ̀ mí kó gbé lọ.
Kí n mo ṣe fún yín gan-an, mummy jí bèbí kọ́ gan mo ti ẹ̀sọ́ mummy Bọ̀súbọ́lá mo sọ̀rọ̀, mo tún support yín ni.
Ìbílẹ̀ gọ́fẹ́dà.
Ṣé Yọ̀mí lẹ gbé wá àbí òun lẹ gbé wá báyìí?
Ẹ lórí mo tí mo gbé sórí profile mi ni.
Èmi ní network mi ò lọ. Ẹ káàsán mà.
Ẹ jọ ṣé Yọ̀mí lẹ gbé wá àbí wo torí òun ló gbé nǹkan dání.
Ẹ káàsán
Ẹ jẹ́ ká jẹ́ kẹ́sẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣé, ẹ ṣé mà. Mummy Jíbè, mo kí yín o. Ẹ ṣé, mummy Bọ̀túnbọ́lá.
Èyí màmá ti dà.
Mummy Yétì. Mummy tí top. Mama tí, ẹ ṣé gan. Ẹ ṣé àdúpẹ́. God bless you.
Àti àwọn commentator náà o, wọn kì í mọ́mi gbogbo wa ti wà ní kọ̀ọ̀kan náà, ó dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pa mọ́mi yìí jẹ.
Ìyá grandma ló kọ́kọ́ lọ, ìyá tẹ̀lé.
Wọ́n múlẹ̀ ni.
Aláì wọ́n múlẹ̀ ni.
Ẹ, àwọn náà ti join club. Ẹ má wọ̀.
Nǹkan tá a sọ nìyẹn.
Ẹ jẹ́ bá mi sọ fún Olúwa dára sí mi, àwọn ló tún dé fìlà Yọ̀mí sí i torí ojú tó wà lórí
Bólórí bú ọmọ fake babaláwo ni.
Ẹ mú Yọ̀mí kan lọ.
Bólórí bú ọmọ fake babaláwo ni wèrè. Ẹwọ ẹnu wèrè bó ṣe fọ́ká aládàáwò ọmọ.
Ẹ dúró náà, ṣáwọn ti láti yẹn kátẹ̀ ní láti ọpọlọ ẹ̀ yòrò bí toróró mi yẹn náà, inú ẹ̀ ń dùn pé láẹ̀mú Yomi lòun ṣe phone forensic, irú nǹkan yẹn lọ gbé wá fún yín, tínú yín wá ń dùn. Ṣé láwọn pípín yẹn, they are evil. Inú wọn ti ń dùn, wọ́n ti wọ dancing shoe kó tó wá rí i pé Ọlọ́run dojú wọn bolẹ̀. Ṣé nǹkan tó ń pè ní phone forensic nìyí? Ah, ayé yín ti bàjẹ́ níbẹ̀ yẹn, nínú ilé yẹn, ayé yín ti bàjẹ́.
Kò sí ọpọlọ kankan báyìí lórí wọn, látòrí ọ̀gá wọn títí dọ́mọṣẹ́. Common brain wọn ò ní. Mo máa ń rò lójoojúmọ́ ni pé bóyá wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe pé wọ́n fi ń ṣe pẹ́pẹ́ dẹ̀ nìkan náà ló mọ̀, torí èmi ò mọ̀ kíyàn
Owó tó fẹ́ gbà ní owó làpápín.
Ah, èmi ò mọ̀ kíyàn má ní ọpọlọ bẹ́ẹ̀ yẹn, kíyàn má lè dá jókòó ronú láti jọ Èmi ò sure pé wọn mọ̀.
The earlier tí gbogbo yín bá mọ àwọn people yìí, the better for all of you. It's not that we are looking for justice, and it's not that they don't know that Yomi is doing nonsense. But in as much as they are doing something to upgrade their platform, that's what they are. Nǹkan tó ń wà fún nìyẹn.
Platform kan lélẹ́yìí.
Nǹkan tó ń wà fún nìyẹn.
O fẹ́lẹ́ fúlù ní o, pocket ní o, platform kò upgrade your
Kán lè máa rí nǹkan kan sọ ní platform, káwọn èèyàn lè máa gift wọn. That was what they are there for.
Àní Pocket owó dídá sínú account ni wọ́n ti roll account yẹn. Ìgbà tó roll account, táccount ò roll dáadáa ní kíni.
I'm so inú mi kàn dùn right now ni pé, ah, Ọlọ́run tí mo tiẹ̀ tè mọ́ lórí ibú wọ̀dá yìí tí ò kó yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ bá mi, tí mo tètè kúrú, mo tètè block ẹ̀ dànù. I was, ah, no, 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 no. Because I've been waiting for this day. Ìgbà tí mo tiẹ̀ ti kọ́kọ́ rí wọn báyìí lẹ́yìn tó lórí ibú bọ̀dá tá a sọ fún wọn pé ẹ má jọ̀wọ́ ba ayé yín jẹ́ o. Ẹ má jọ̀wọ́ ba ayé yín jẹ́ o.
Ìwọ àti Làgbà tẹ́ bá lọ Yọ̀mí kúrò ẹrógò ẹ méjì.
Èmi kẹ̀.
Wọ́n wò ṣe fún ẹ.
Èmi kẹ̀, èmi ò mọ̀ wọ́n rí o. Nbọ wọn mọ Yọ̀mí rí o, nbọ láti pàdé rí, mo mọ̀ rí ẹ̀rí ni ẹjọ́ o. Because mo sọ fún wọn pé ẹ má jẹ́ kó ba ayé yín jẹ́ o.
Ó tún rẹ́rìn sínú.
Ọ̀rọ̀ báyìí.
Ó tún rẹ́rìn sínú, ọ̀n rí that facial expression ẹ̀. Ó ń ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀, ó tún rẹ́rìn sínú. Ó ní Aries tóun rí is Haris. Oníṣò òun náà sì ní náà ni nǹkan tóun rí nìyẹn. Ṣé is that phone forensic? Ah, Ọlọ́run.
Kò jẹ́ kí Aries sọ̀rọ̀ lánàá, ó fi ṣáà dín náà Aries. Nítorí ẹ̀ náà Ẹwà àwọn ọmọ kéékèèké wá sọ̀rọ̀
Lọ́pọlọ. Oyún kò tẹ̀ ọwọ́ kàṣẹ rẹ̀ pé kì í ṣe Aries, because ó yẹ kó mọ̀ yìí pé ẹni tó spell orúkọ yẹn ni kò mọ spell Aries spelling. That's just a common sense.
Ó mọ̀, ọ̀rọ̀ ni Yomi pa, ó mọ̀.
Ah, Ọlọ́run, Ọlọ́run kò ń jẹ́ gbìyànjú lọ́pọlọ ní justice for Mohbad yìí. Mo tiẹ̀ dúpẹ́, mo dúpẹ́ pé, ah, ibi tí mo wà láti ọjọ́ tí mo ti wà ńbẹ̀, mi tiẹ̀ depart kúrò ńbẹ̀, mi dẹ̀ tẹ̀lé lùsà, because gbogbo àwọn wèrè tó sọ yìí àtàwọn tí mù mí o, sex tape tí wọ́n náà ti bọ́ tarí ìkan tiẹ̀ kọ́ mú tó tiẹ̀ bọ́ mú ta ní life mi bọ̀ níbí kò sí ìyá wèrè àkín tó sì tí mo fi dùnnú.
Ẹ wò ó. Gbogbo ìtọ́ sọ pé J4M, Covin àbí kí lorúkọ ẹ̀, Jókè Kẹ́mi Johnson.
Màmá kọ́ fún ní kọ́ mọ́ dàkọ̀ òun mọ́ o.
Ẹ̀ tó bá dà kó mówó.
Stop saying that. Mama sọ̀rọ̀ pé justice for Mohbad. You are not for justice for Mohbad. Nítorí tí bá play voice yẹ, you've never support that man tọpọ mọ́ ẹ̀. O máa ń wá fún ni. If you are for justice, wá fún justice for Mohbad.
Ìjú Kàlàbá ní ẹ má dárúkọ mi mọ́ o.
Ìwọ ló ń sọ yìí pé kò ẹ nídìí DNA. Gbogbo yín tẹ̀ wá ń bẹ̀ yẹn, so you are not for justice for Mohbad. You are justice for Wunmi Cynthia Adébánjọ. Ẹ ń ṣiṣẹ́ fún Wunmi Cynthia Adébánjọ torí paternity Liam. So ẹ wá fún Mohbad o. So tẹ bá ń sọ̀rọ̀, ó ṣe orí burúkú tẹ ti ṣe ẹ̀sìn yín, ẹ lọ fi yí Wunmi Cynthia Adébánjọ lára. Ẹ má sọ pé lórí justice for Mohbad. Excuse me, come back. Justice for Mohbad, my
Àwọn òwá tẹ̀sí wá ní nílà ká wọ́n sọ pé nígbà tí ẹ ṣé nǹkan tí Yomi ti ṣe fún wa yìí, Yomi tó lọ bọ́dà Yomi tó lọ bọ́dà tó lòun lọ bọ́dà lọ close.
Wọ́n má fi yí justice for Mohbad. Gbogbo yín ti ṣe orí burúkú lọ. Ẹ ti wọnú kòtò.
Ṣé wọn mọ̀ pé Wùmí ń bẹ Tanzania?
Nǹkan wá ṣẹlẹ̀, wá fi yí justice for Mohbad. Ẹ padà.
It's not for judge.
Bóyá òwú mi bẹ́ẹ̀ ń Tanzania.
Kuma it's not. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ Santani Wùnmí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó wà relevant. Ẹ rí pé mi ò sọ nǹkan ṣẹ́ni tẹ́ bá ti ń sọ, inú àwọn lòṣì tó ń support ẹ̀ máa dùn. Ẹ jẹ́ kí wọ́n ṣí coroner inquest kọjá high court now. Ah, ẹhẹ́n. Gbà yẹn la máa mọ̀ pé ìjọba wa ń ṣiṣẹ́. Ẹ wo, a máa wo ìjọba, ìgbà yẹn la máa mọ̀ pé ìjọba wa ń ṣiṣẹ́. Èmi ò fẹ́ sọ bí tẹ́ fẹ́ porúkọ ọmọ èmi tẹ ẹ rí pé mi ò sọ. The only thing tí máa
Pé ṣé ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ tán post lẹ́nu?
Èmi ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kò ń ṣe ọ̀rọ̀ Mohbad, pé something like nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, something like this, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, ó ṣẹlẹ̀ ní that, I think some months ago.
Níbo?
Ní wọ́n ní woman náà, kinní kan, special adviser fún níbo tiẹ̀ níná, ó wà ní Instagram. Ọmọ mi mo sẹ́kàn fún mi ìbá fi wò. Woman yẹn náà kú, wọ́n ní wọ́n lo self medication fún wọn ni wọ́n ṣe post lé ní wọ́n ní. So àwọn family náà, wọ́n sọ pé máa yẹn ló pa á. Kí ẹ mọ bí táwọn tẹ́ ẹ mọ bí settlement ti bá yà wá Nàìjíríà jẹ́ o. Àwọn náà family gẹ́yìn ní pé bọ́ yẹn ló pa á, wọ́n ṣáà ló ṣáà rí pé wọ́n fẹ́ máa ṣe bọ̀bọ́ yẹn, so àwọn ọlọ́pàá wá gbé, so wọ́n ní láti gbé sọ́dọ̀ wọn for safety nígbà yẹn. So wọ́n á ní wọ́n ṣe autopsy. So gbàtà wọ́n ṣe autopsy, wọ́n sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, pé gẹ̀yìn yẹn ó ní kinní kan, damage of kinní kan kankan. So wọ́n wá post lẹ́nìí pé Ẹgbẹ́tókun, that was
PRO àbí?
PRO ọlọ́pàá, pé àwọn family ṣáà insist pé òun ló pa. So wọ́n wá lọ bá nọ́ọ̀sì, wọ́n lọ bá nọ́ọ̀sì tó nọ́ọ̀sì fún òun náà lábẹ́rẹ́ nílé. So nọ́ọ̀sì tó wá fún lábẹ́rẹ́ nílé, wọ́n wá lọ bá wọ́n ní wọ́n wá investigate, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní gẹ̀yẹ́ sọ wípé ìgbà wọ́n bí ọkọ gẹ̀yẹ́ ti sọ, wọ́n sọ wípé gẹ̀yẹ́ ó ti máa ń sick, bóyá kíní yẹn ṣe ní that was early last year.
Ẹ Facebook.
Pé so ìgbà tí kíní yẹn ṣe early last year náà, nọ́ọ̀sì tó treat ẹ̀, pé so ìgbà tí kíní yẹn wá ṣẹlẹ̀, wọ́n sọ pé káwọn lọ pé nọ́ọ̀sì yẹn again.
Mo jẹ suya. Mo ti TikTok.
But ìgbà tí nọ́ọ̀sì wá sọ̀rọ̀, nọ́ọ̀sì sọ wípé ìgbà tí Wípé òun rí i pé she's not that feeling fine, wọ́n á sọ pé kọ́kọ́ rẹ̀ ó tètè gbé lọ sí hospital, pé bọ́ ọkọ rẹ̀ sọ pé rárá.
Ṣé rí ní ayé yìí? Alábòsí ò lè níyì. Alábòsí kò lè níyì.
Bí ọkọ rẹ̀ sọ pé rárá, nǹkan tí náà ní nọ́ọ̀sì sọ bọ́ ọkọ sọ wípé àwọn gbé lọ sọ pé ló request fún nọ́ọ̀sì, pé nítorí pé nọ́ọ̀sì yẹn ló treat òun.
Tó bá jẹ́ alábòsí, Ọlọ́run máa tún gbogbo yín fún
Yá IG Ẹgbẹ́tókun náà ní IG àwọn ọlọ́pàá. So wá ní pé they will do more investigation.
Gbẹ́tòkùn gan bá tù pẹ̀lú kidney problem.
So wọ́n fi ọlọ́pàá Iṣẹ́ àmà fọ̀rọ̀ gùn.
Wọn ló níṣòro.
Wọ́n ní ọkọ sọ wípé woman yẹn kú.
Last year, mo block gbogbo àwọn kan.
Ọkọ ó sọ pé woman yẹn kú ní gbà tí pé nítorí pé wọn àwọn ti dé hospital, pé so wọn tètè dá wọn lóhùn.
December time.
Àní bí case bí gẹ́gẹ́ bí case.
Ẹ̀bọ̀ kí ló ṣe?
Àbí January tí mo fẹ́ travel ni.
Kí ló wá ṣẹlẹ̀ sọ́kọ̀?
Àní ọkọ nísìnyí báyìí, wọ́n sọ pé ọkọ ló pa.
Nǹkan ẹ̀ẹ̀kan tí ń bú mi ò wá comment bẹ́ẹ̀.
So ọkọ dẹ̀ claim wípé àwọn dé hospital
Gbogbo comment wọn, mo block gbogbo wọn.
Ẹ kí ni àwọn authority, àwọn enforcement
Gbogbo wọn pátá ni mo block.
Nọ́ọ̀sì sọ wípé bedroom ló kú sí.
Mo ń tẹ comment yẹn báyìí, mo block gbogbo wọn ni.
That's what they say. Nọ́ọ̀sì sọ pé
Tó wọn sì ṣe kankan.
Wọ́n tó ṣe rí mi ò ṣàbòsí.
wọ́n ti sọ autopsy. Autopsy sọ wípé ó ní kinní kan, damage kinní kan, gbà wọ̀ kan àwò kan kẹsà, wọ́n dẹ̀ ti release ọkọ.
Tó ṣé ọkọ ti wá free ní nǹkan tá à ń sọ?
Wọ́n ti release ọkọ náà.
Ẹni yẹn bá wà náà tó celebrate ní
So àwọn family ṣáà insist pé òun ló pọ̀ ọmọ àwọn sìn. Wọ́n á ní ẹgbẹ́ tó kù wá release statement lé ní pé àwọn ní láti carry more investigation.
Wọ́n ti block ẹ̀. Ó wà náà tó celebrate mi fún birthday mi, mi mọ̀.
So whatever tó bá wọn ní kan ṣe, ṣùgbọ́n àwọn ò ní stop.
Bí
Òun ní títí
ọ̀rẹ́ ẹnìkan ṣe pè mí ní ẹgbẹ́ à ẹnìkan lòun celebrate mi wá síbẹ̀, mo lè mi ò rí ẹni mi.
Lórí Facebook lánàá.
Ó wà náà wọn tí ó bú mi.
He too is not feeling fine.
Ṣẹ́rí ẹni ṣe wú ṣe já.
Àwọn náà ló pe àwọn lálágbára. Wọn ò ṣáà lágbára jọ Ọlọ́run lọ.
Ẹ má wá sọ́dọ̀ mi, mo ní mo ṣe.
Wọn lágbára jọ Ọlọ́run lọ. Wọn lọ jail máa yẹn o.
Èèyàn alábòsí sọ pé nǹkan tẹ́ ẹ máa jẹ
Wọn lọ jail máa yẹn.
It was not jail. It was rescue, not a jail.
Kò jẹ́ kẹ́ ẹ gbọ́n.
They said the family wants to
Ẹ lọ ka story yẹn dáadáa.
Ẹ̀ ń ga fáìtì.
Ẹ lọ ka story yẹn dáadáa.
Jẹ́ kí n lọ post ẹ̀. They post it.
Èyí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá. Ṣé èyí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá lẹ̀ ń sọ?
Ọlọ́run ọba.
Wọ́n sì ilẹ̀ Haúsá, ṣé ilẹ̀ Haúsá àbá Àbújá?
Òun ló gbú ajá.
Rárá, ètè mi ilẹ̀ Haúsá, ètè mi ń sọ nílẹ̀ Haúsá yìí, wọ́n pàpà ṣe fún forensic.
Ẹ̀yin kọ́.
Gbogbo investigation tó dẹ̀ ṣe, wọ́n rí pé ọkọ ẹ̀ ló pa.
No.
Ẹ lọ page mi.
Ká ní ti ilẹ̀ Haúsá lẹ máa ń sọ.
Ìyẹn kọ́.
Ẹ lọ followers mi, ẹ lọ wo views mi tí máa post. Mo rí 1 million views nínú mi.
That they jail the husband fún ní life imprisonment.
Tí bá serious, tí bá post lọ́kọ̀.
Case ilé ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní wọ́n tẹ̀ tí.
Ẹ lọ wò dáadáa, ẹ lọ views mi.
Last week Wednesday.
No, that was not the one I'm saying.
Ajá tó ṣì sọ ní ọjọ́ wo
Eléyìí
Ìdíkò ni mo kéré nu ayé àbíkiri máa pè.
Ẹnu àbí nǹkan wọn pé woman yìí, she was a part of the government workers. Politician.
Tó máa ń wọ ẹni tí
Politician ni. Eléyìí ṣẹ̀ṣẹ̀
tó máa ṣe show tó máa gbé viral, wọ́n máa ń kà mí mọ́ wọn.
Kó fi justice sílẹ̀ òun àti.
Wọ́n lè gbé fámọ̀lì.
Kò ń ṣe yẹn ni, kò yín lè wọ̀n.
Ṣẹ́ni Ọlọ́run wá ṣe nǹkan fún mi.
Wọ́n ti release máa yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí pé wọ́n ti ń láti.
Ẹ káwọn èèyàn lé yín síbi ire yín.
Máa yẹn tó fẹ́ enjoy. But nísìnyí gbà táwọn family yẹn ṣáà insist pé òun ló pọ̀ mọ́ àwọn.
Ó lè dọ̀lá kí n kó lórí TikTok o.
Out again lẹ́yìn gbà tó ti sọ autopsy o.
Torí mo máa sọ fáwọn èèyàn pé mi láì TikTok yẹn lọ sí.
Ẹ ó lè pa because of negligence. Yes.
That's what the family are saying.
Ó lè dọ̀lá kí n close ẹ̀ láìkẹ́.
Yes, even with the nurse statement. Nurse statement sọ wípé wọ́n sọ pé kó máa gbé lọ sí hospital, but ó yìí sì sí pé rárá o, òun ò gbé lọ.
But Ọlọ́run
Nurse
ó jẹ́ káwọn èèyàn rí èèyàn tí mo jẹ́ pé olóòótọ́ èèyàn ni mí, abiyamọ ni mí, mo ò sí inú ọ̀tẹ̀.
Mummy Bọ̀súnbọ́lá sọ kinní yẹn náà. That's your patient or client here.
Torí ẹ fẹ́ join ní, ẹ fẹ́ join ní team, ẹ kọ́kọ́ gba alágbájá jẹ́ team tí ò sówó lọ́wọ́ ẹ̀.
Only advice you can
Nígbà tí ò sówó lọ́wọ́ lẹ́fẹ̀ẹ́ máa bá alágbájá jẹ́.
And that is the right thing tí nọ́ọ̀sì yẹn sọ.
Birthday mo lè fi tẹ́lá kí n post gbogbo tí mo gbà ní birthday mi lórí TikTok.
Ẹ̀yin nọ́ọ̀sì Kiri títí Ọlọ́run má jọ kó báyìí.
Mi ò gbà lórí TikTok rí. Èní mo tún sì gbà mí.
Ẹ̀yin lẹ́ máa ní kẹ́ finish ẹ̀.
Ó dìbẹ́ lọ́wọ́ sim tó bá ń tẹ̀lé.
Ọlọ́run má jọ kán kó báyìí.
Àti wọn bá mọ̀ bọ́ọ̀tún wọn yàtọ̀ sí òun náà fi ní lọ kẹ́kọ̀ọ́ sórí school is not a scam.
Ọlọ́run.
Tó o bá ti mọ̀ wọ́n ti pààyàn kú jẹ́gẹ́lẹ́ jẹ́gẹ́lẹ́, ó wá dé, wọ́n wá fún ẹ, wọ́n kó injection fún ẹ kó máa.
Má bínú. Bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Wọ́n Kàrímọ́.
Gbogbo èèyàn máa mọ̀ rí àmọ̀rí ti blow.
Mohbad kò dé Àròrí lábẹ́òkúta, kò débẹ̀ rí.
Tẹ́ńbẹ́lẹ́ kú ọ̀tẹ̀ kò jẹ́ káwọn míì kó kó lójú kan.
Fún Mohbad, dókítà tó nígbà tí bàbá Mohbad tí ìyá insist pé òun ò fẹ́ kán gbọ́mọ lọ lé bàbá ẹ̀, tí ìbùkún wá sọ pé kán jẹ́ kó lọ ilé ti tèun tó lọ lé ìbùkún.
Mo máa sọ fún èèyàn pé ẹ má ṣe bí fúnyàn. Má jáde èèyàn.
Wọn tí ìwọ tí ọmọ àbúrò ẹ tó padà lọ gbé.
Mo gbọ́dọ̀ yóò sọ náà máa bú ẹ̀rọ péjì mi.
Ló ní kó stop gbogbo ògùn tí Kàrímọ́ fún.
Personal fight ni ẹ má bẹ̀mí, èmi ò bá yín jà.
Bọ́ọ̀bẹ́ ẹ̀sùn méjì ó wà Nàìjíríà ńgbà tọmọ yẹn.
Tẹ bá jẹ personal fight ni ẹ kó sì lọ.
At the same time, ó ń prescribe oògùn fún. Gbé fóònù ẹ wá.
Ògo yín ti wọ mi, àmọ́ iná sọ lọ́wọ́lọ́wọ́. Àgbò ló dẹ̀ sọ̀rọ̀ mi ní wọ mi.
Ní 2022, twenty Gbé fóònù ẹ wá, bọ́ọ̀bẹ́, we need it, kó tètè gbọ́.
Èmi náà sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí show tí mi ò lè ṣe lórí TikTok.
Ojú yẹn lọ.
Ẹ̀yin tẹ́ ẹ̀ follow mi, ẹ máa mọ̀.
Gbọ́, ó prescribe oògùn.
Mo ò rí show náà, wọ́n máa bò mí bẹ̀ ni.
Prescribe ẹ̀ fún.
Àwọn òṣèṣù ẹ̀yọ kan, àwọn oníkọ́ bàbá yẹn, àwọn oníkọ́ bàbá yẹn, àmọ́ láéláyé.
Nǹkan tó ṣe ọmọ yẹn. Lára ọmọ yẹn yá.
Ọ̀hún ní Wọn mọ bó ṣe lè ṣe.
Tiwa tuntun débẹ̀. Oògùn tó máa ń jẹ́ kó sunrun ìyà tíyàwó
Àná sì so à ń congratulate ọmọ la ṣe.
Lára ẹ̀ yá. Tí ò ṣe Tẹ̀ ń purọ́ mọ́.
Ení J4M la gbé wá.
Ṣẹ́rí kínní wọ́n ti set ẹ̀
Ọ̀nà tó bá tún gbé lómi, wọ́n sì máa wá bẹ̀.
Meditate kú ọmọdé yìí, wọ́n ti ṣe, wọ́n ti.
Àwọn náà ní grace Ọlọ́run fún wa tó dá ṣàbòsí.
Ló ṣe gbá àbúrò ẹ̀, tó ṣe gbé lọ sí embassy, tó ṣe embassy ló kọ́kọ́ gbé
Èmi ò ní bá ṣàbò tó dẹ̀ san bills mi, ẹ̀yin kò yẹ kọ́ lẹ̀ san owó lé wa.
Kò sọ pé kí ni wọ́n ṣe máa ń ṣe opó ní family yìí.
Mo bá fi ra léyìí tán létà wáyé ká fi ra tán ẹ, mi ò tí máa ṣe life.
Nǹkan tó kọ́kọ́ fẹ́ ṣe fún nìyẹn, ìrànwọ́ tó fẹ́ ṣe fún nìyẹn.
Àná owó mojọ́ ta san lé mortgage wa ìtàn, mo ní àá Mo sì máa bẹ̀rẹ̀ life.
Ọlọ́run ti mú gbogbo yín bọ́ ẹbẹ̀. Ọkọ ẹ̀ gbogbo eléyìí tó ń sọ yìí, mo kàn fi ń bu ọ̀rọ̀ ni.
Yẹ́ yìí mọ́tò ní brown kí n ta gbé ní yẹ́ yìí ìṣòro life.
Mo fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tẹ̀ sọ́ọ̀sì. Kí ló dé tí mo kàn come across ibi tí Wùmí ní ẹ bèrè mo máa ń fi àwọn gbàtọ́ kọ́kọ́ pa tó pa Mohbad.
So Ọlọ́run ọba ojú ó tì mí.
Ẹ bèrè mo máa ń ṣe bí baby, máa ń feed ẹ̀ bí baby.
Say no to bully.
So tó bá Love ẹ̀ òun feed ẹ̀ bí baby so that á tètè sùn ẹ̀ ní bọ́nù ẹ̀.
Ẹ bá bully anybody, máa gbé wá. Nǹkan náà kàn máa ṣe.
Like you said.